Tó bá ṣe pé lóòótọ́ ni ilé ayé ń pòyì, ṣé àwa ẹ̀dá ènìyàn náà ń bá pòyì ni? Èyí jẹ́ ọ̀kan lára àwọn ìbéèrè tá a rí gbà látọ̀dọ̀ ọ̀kan lára àwọn olólùfẹ́ wa. Nínú àwọn fọ́nrán wa kan ìṣáájú, a sọ pé òbìrí ni ilé ayé tó rí bí ẹyin tàbí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. A ṣàlàyé pé ilé ayé ń pòyì láàyè ara rẹ̀. A sọ pé èyí ló ń fún wa ní ojúmọ́ àti alẹ́. A tún ṣàlàyé síwájú sí i pé ilé ayé ń rábàbà yípo oòrùn àti pé èyí ló ń fún wa ní ìgbà òjò àti ìgbà ẹ̀rùn. Ìdáhùn sí ìbéèrè yìí ni pé bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan tó wà lórí ilé ayé ni ilé ayé ń gbé pòyì, àtèèyàn àtẹranko, àtomi àtilẹ̀, gbogbo wa pátá ni ilé ayé ń gbé sáré. Eré bíi 1,000 máìlì ni ilé ayé ń gbé gbogbo wa sá láàárín wákàtí kan. Ìbéèrè tó wá kàn ni pé nígbà tó jẹ́ pé ilé ayé ń sáré ni, ó ṣe wá jẹ́ tí a fi mọ̀ pé ó ń sáré? Ìdí tá a fi mọ̀ pé ilé ayé ń sáré ni pé eré rẹ̀ jẹ́ eré aláìyípadà. Ilé ayé kì í tẹ slow lójijì tàbí kó gbéná lé lójijì. Bí ẹ bá wà nínú ọkọ̀, ìgbà tí ẹ ó mọ̀ lára yín pé ọkọ̀ ń sáré ni bí awakọ̀ bá tẹ slow tàbí tó bá gbéná lé e. Ohun tí kò jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ilé yín ń bá ayé sáré ni pé eré kan náà ni ilé ayé ń gbé ẹ̀yin àti ilé yín sá. Ẹ jẹ́ ká fi ọkọ̀ bọ́ọ̀sì ṣe àpèjúwe. Bí ẹ bá wà nínú bọ́ọ̀sì tí ẹ wá ń wo àga nínú rẹ̀, kò lè jọ lójú yín bí ìgbà tí àga náà ń sáré nítorí pé eré kan náà ni bọ́ọ̀sì ń gbé ẹ̀yin àti àga náà sá. Ilé ayé dà gẹ́gẹ́ bí bọ́ọ̀sì yìí tó ń gbé àwọn ohun akànmọ́lẹ̀ àti àwọn ohun tó lè kúrò lójú kan sá eré àsápajúdé. Láìpẹ́, a ó sọ̀rọ̀ lórí bó ṣe jẹ́ pé kì í ṣe ilé ayé nìkan ló ń sáré. A ó ṣe àlàyé bí oòrùn ṣe ń wọ́ ilé ayé àti gbogbo àwa tá a wà lórí ẹ̀ yípo inú agbo ìràwọ̀ wa, àti bí agbo ìràwọ̀ wa náà ṣe ń wọ́ oòrùn wa àti àwọn oòrùn mìíràn tó jìnnà sóòrùn wa kiri nínú gbalasa òfurufú.